My name is Oke Adenike Favor. I am a private school teacher, a graduate. I thank God for making today a reality. That is what we have been hoping for. But today election is giving me a problem. My heart is beating because of what people are doing at the polling booth. I'm from Ikere Idiji, Ilapetu Ija Ward, 8001 polling booths. What people are doing is not good enough. People carried money because they want to buy their votes. But I told them I cannot sell my votes, but I want to vote for my conscience, because your conscience will linger forever. The person that you didn't vote for and you went ahead to the other party, you collect money. Such a person is deceiving him or herself. But at this rate, our polling booth, I don't know for other, but what I'm witnessing today is not comfort in our polling booth here. And all these observers they brought for us is like they are not fair enough for this election. Yes, I can say it can go like they are not fair enough, because most of them, they are one side party, and which it shouldn't be. We are one Nigeria. We are good. We call ourselves a good citizen. We should not be partial in voting for the person that you want to vote for. Showing ballot paper to the other people so that people will go there and collect money. They're giving them 15,000 naira. But can 50,000 feed a family for the whole 4 years? Which is not. It's uncalled for. But I'm calling on our government to look to it. It is not good. During the election, they should not bring money. They should not bring bags of money to the polling youths to buy the hearts of the voters. Because my vote is my right. I voted for my conscience, and I pray my aspirants, in which I believe he will win the election by God's grace. Thank you so much.
APC, APC for life, APC for life. 15 pa one vote. 15 pa, ṣé ìdè wọn ẹ̀yìn? APC for what? For life.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé, ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà, ẹ bá mi share show yìí. Ọlọ́run á ṣe nínú iṣẹ́ yín, ẹ̀ ní dẹ́bọrúbi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa jèrè ọmọ, tí mo dẹ̀ mọ̀ pé ẹ máa jèrè ọmọ, ẹ bá mi share show yìí. Ẹ̀yin tẹ́ wà ní diaspora ni mo fẹ́ bá sọ̀rọ̀. Mo lérò pé ẹ ti rí fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, èyí tó sọ òyìnbó nǹkan tó ṣẹlẹ̀ ní polling booth, àti èyí tó wá confirm ẹ̀, tó wá concretize nǹkan tí the other person sọ pé àwọn gba ₦15,000. Ẹ̀yin tẹ́ wà, I'm not here to attack any party. I'm not a politician. I'm not here to speak against any party. I just want to speak to the conscience of those people living in diaspora. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní diaspora, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ yé ṣàánú Nàìjíríà pẹ̀lú owó yín mọ́, because the huge part of their responsibilities lọ́rùn yín ló máa ń fall sí. Ẹ̀yin lè máa ń ṣàánú wọn, but ẹ lè máa ti torí àjàjà kí àjà máa sọ pé ta ló ń jà lẹ́ńkùlé òun, including your family. Ìwọ̀nba tẹ́ ẹ bá ní ní kẹ́ ṣe, torí pé nǹkan tí wọ́n bá sọ yín dà, at the end of the day náà máa fi bú yín. Tẹ́ ẹ bá mọ̀ wípé owó yún yín lọ́wọ́, ẹ kó lọ sí charity níbi tí ẹ ti ń get value for your money. Ìjọ tí mo ti dé lu, iná ò ṣẹ́jú rí, omi ò lọ rí. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wà ní diaspora, ẹ̀ ń ṣe iṣẹ́. Àfiwọ́ tó bá fẹ́ gbowó ìjọba, tó bá gbowó bàbá, èlò náà fẹ́ fún ẹ tó fẹ́ tẹ́ ẹ lọ́rùn, wọn ò tún ní jẹ́ kó free, wọ́n á tún máa monitor life, á máa tẹ́lẹ̀ guide ẹ. But gbogbo anybody tẹ́ ẹ bá rí lórí social media, wọn ẹ̀ ń ṣe iṣẹ́, àfi tó bá ń gbowó bàbá tí ìyá ti mọ́ lára. But àwọn yìí tó dẹ̀ bímọ púpọ̀ yẹ, ó lè máa gbowó díẹ̀. But àwọn tó kù tó fẹ́ nǹkan tó dáa, tẹ́ ẹ rí tán ní nǹkan tó dáa lọ́wọ́, wọ́n ń ṣe iṣẹ́. Ìmíì tí ò lè ṣiṣẹ́ ìjọba gan, a máa ṣiṣẹ́, a máa ṣe irun tà, a máa ṣiṣẹ́ olópò, a tún lọ ṣe live-in care. Èyí tó jẹ́ nurse, a ṣiṣẹ́ nínú ward. Èyí tó wàhálà tí àwọn nurses ń ṣe àtàwọn doctors, ẹ̀ ń ṣe iṣẹ́, ẹ̀ lè wá máa ṣiṣẹ́ yẹn kẹ́ ẹ wá máa fi gbọ́ àwọn tó jẹ́ wípé àwọn náà ń determine ìgbésí ayé wọn, àwọn náà ń decide nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn, àwọn náà fẹ́ kí ìgbésí ayé ara àwọn kó bàjẹ́. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ládùúgbò bá ṣe ń sọ̀rọ̀ security, ta ṣe ń sọ̀rọ̀ pé ìnira mú àwọn èèyàn nílùú, kéèyàn kan tún wá ní guts kó tún wá máa fly owó, kó máa flaunt owó, kó máa fi rub wa, kó máa fi slap wa pé òun gba owó fún ìbò. Ṣe ti rí pé ó ti gba owó, ó ti gba owó ẹ̀mí ẹ̀ kí security, ó ti gba owó security, ó ti gba owó kí bandit gbé, ó ti gba owó kó má ní medical facilities, ó ti gba owó láti replace medical facilities tó yẹ kó ní, ó ti gba owó láti replace free education táwa ní from creche to A level ń bí. Ó ti gba owó loan tó yẹ kó ní láti jáde university. Ó ti gba owó ìrọ̀rùn tó yẹ kí àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ ní. Ó ti gba owó pension tó yẹ kó wà steady fáwọn family, àwọn parent ẹ̀, àwọn old parent ẹ̀. Ó ti gba owó care tó yẹ kí elderly àwọn parent ẹ̀ kí wọ́n ní. Ó ti gba owó ìlọsíwájú tó yẹ kó bá òun gan. Ó ti ta gbogbo ìgbésí ayé ẹ̀, ó ti ta for ₦15,000. Ó ti ta ọjọ́ iwájú àwọn ọmọ ẹ̀, ó ti ta fún ₦15,000. Ó ti ta ìgbésí ayé àwọn parent ẹ̀ àti ọjọ́ ogbó àwọn parent ẹ̀ àti security, ó ti ta fún ₦15. Bó bá wù wọ́n kí bandit kó gbogbo wọn, kó kidnap wọn, àwọn fúnra wọn ló determine, àwọn ló sọ pé kí insecurity come to stay, because àwọn party tó bá fẹ́ wọlé ni kó wọlé. Èkó sẹ́ni tó sọ pé èèyàn wọlé, but let it be free and fair. But eléyìí wá sọ fún wa nǹkan tó ń ṣẹlẹ̀. Ìjọ wo la rí àwọn tó ń fún ní sẹ̀mó? Ìjọ wo la rí àwọn tí wọ́n ń fún ní, tí wọ́n ń sọ búrẹ́dì sí títì nílùú yìí? Tó bá fẹ́ ṣe election, bóyá kẹ́kọ̀ọ́ rí wọn kọ́kọ́ kọ́kọ́ send electoral kìíní kan kan ní kẹ́ forúkọ yín sí electoral register nǹkan kan. Mi ò rí ibi tí wọ́n tiẹ̀ ti ń campaign fún wọn náà wọn pé lọ dìbò fún lágbájá rí. But nísìnyí, ẹ̀yin tẹ́ wà ní diaspora lè máa ń ká lára jù. Ẹ̀yin ni responsibility wọn wà lọ́rùn wọn jù. Àwọn dẹ̀kẹ̀rẹ́, àwọn náà ń determine nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn nílé. Tó o bá rí nǹkan fowó ṣe, lọ kó fún charity níbi tó ti ń get value for your money. Sórí àwọn yẹn náà decide pé kíyà jẹ wọn, ẹ jẹ́ kíyà wọn jẹ ìyẹn ya yẹn kó jẹ wọn pa. Bandit ò bá gbé wọn, wọn ò bá má ní facility, wọn ò bá ebi ò bá pa wọn, wàhálà tí wọn nìyẹn. Wọn ò bá ra gáàsì ní 10,000, ní tí wọ́n fẹ́ ni. Torí tí wọn ò bá fẹ́ eléyìí, ò ní ní effrontery láti wá máa show wa ní owó lórí social media. Mélòó mélòó la ti rí? Mo gbé kan síta láìpẹ́. Mélòó mélòó la ti rí bẹ́ẹ̀? Even àwọn ìyá tó ń jó káàkiri, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Nígbà ó bá ká wọn lára, tí ìyá bá mú wọn lára dáadáa, àwọn Fúnmiláyọ̀ Ransome Kuti, ó ní akitiyan tán ṣe nígbà tí ìlú òrojú. Tó bá yá, ọyàn wọn tó di slippers láyà wọn, wọn á tú síta fún ìjọba kíjọba tó bá ń fìyà jẹ wọn. So ẹ̀yin tẹ́ wà ní diaspora yìí tó ń ra nǹkan sílé nínú yín gan, ẹ ṣọ́ nǹkan rà sílé, ẹ ra nǹkan síbi tẹ́ ẹ bá wà, nítorí ẹ ti rí sí pé Naija gan ò fẹ́ kí Naija ní lọ síwájú. Ibi tí òòlù ò bá dẹ̀ lọ síwájú, kí lẹ fẹ́ ní nǹkan síbẹ̀ fún? Àwọn brother mi kan tó ní àwọn hòtẹ́ẹ̀lì kan síbàdàn, wọ́n ń gbìyànjú láti fẹ́ tà ń sí, wọ́n ròyìn nǹkan tó ju wọ́n rí. Ibi ilẹ̀ wà téèyàn kan sọ pé òun jẹ 17.7 million lára èèyàn lọ́dún kan. So tó bá ti mọ̀ pé ò sí ń bẹ̀, tá a dẹ̀ ti rí pé kò sí ààrí light, kò wà likely kí nǹkan rọrùn pẹ̀lú bọ́n ṣe ń ba lọ yìí, pẹ̀lú bí àwọn ará Nàìjíríà ṣe ń determine fate wọn yìí. So ẹ wò, ẹ káwọ́ yín sókè, ẹ yé fún wọn lówó mọ́, including your family. Ìwọ̀nba ní kẹ́ ẹ ṣe, ẹ yé ṣàánú wọn mọ́. Wọ́n ń fògùn gbowó lọ́wọ́ yín ni, ẹ bà ògùn yẹn jẹ́. Wọ́n rán àṣàsí, wọ́n fi ń gbowó lọ́wọ́ yín ni, ẹ bà á jẹ́. Ẹ yé fún wọn ní nǹkan mọ́. Bébí bá máa pa wọ́n kú, kó pa wọ́n kú. Àwọn ló ń determine ìgbésí ayé wọn. Bí bandit bá máa kó wọn, kó kó wọn tán. Òun lẹ̀ ń rí i pé wọ́n ti ta security, wọ́n ti ta security, wọ́n ti tọjọ́ ọ̀la wọn. Evidence lẹ̀ rí, òun náà mú wá fún yín. Ẹjọ́, ẹ̀yin ará diaspora, àti tí ó fẹ́ràn mi, àti tí ò fẹ́ràn mi, àti tí ò lè stand mi, mo bẹ̀ yín ni, ẹ ní ṣàṣedànù, ẹ ní dẹ́bọ̀ríbi. Wọn ò ní mú aṣọ pàdé yín ní dusty market. Yín tí wọ́n bá fi tó bá sọ yín dànù, máa fi bú yín. Ọ̀pọ̀lọpọ̀ yín gan ti gbàgbé ara. Àwọn ará ilé ló ń sáré, ebi ń pa wọn, ebi ò pa wọ́n. Àwọn ló determine ìyàtọ̀ fọwọ́ wọn kọ, òun lẹ́ ń rí. Ẹ má ṣàánú wọn mọ́ o. Ẹ kọjú mọ́ gbèsè ayé yín àtàwọn ọmọ yín o. Ẹ ra lé sí ìlú tẹ́ ẹ wà. Ẹ lose hope níbẹ̀ yẹn, torí pé example táwọn bíbà yìí fi fún wa, kò sí hope mọ́. Ìjọ wo ni mo sì ń gbọ́ tí ìkànnù bọ̀bọ́ yìí, activist yẹn, tó ń sọ wípé àwọn ọ̀rẹ́ òun sọ fún un pé kóun má jà fún Naija mọ́. Ẹ jọ, ṣé Naija ṣe é jà fún? Ẹ̀yin diaspora ni tèmi, mo mọ̀ pé ń ṣiṣẹ́. Ah, Ọlọ́run jẹ́ kí ẹ̀yin ó yọ o. Àwọn people yìí ò ní jẹ́ kí ẹ má ṣàánú wọn mọ́. Ẹ jẹ́ kí wọ́n máa bá ká àdàkúláṣọ gbági. Ẹ ǹlẹ́ o.